Níṣe ni àwọn akẹgbẹ́ àti àwọn olólùfẹ́ gbajúmọ̀ òṣèrébìnrin ní Ẹniọlá Àjàó ni wọ́n máa yí rọ̀gbà wọ́n yí ká, tí wọ́n sì ń pẹ̀tù sí i lọ́kàn tó ń fàdúrà ránṣẹ́ sí i nígbà tí ó kọ ọ̀rọ̀ tó dàbí pé nǹkan kan ń ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé nǹkan tó fi parí ọ̀rọ̀ náà ló tún jẹ́ kọ́kàn àwọn èèyàn balẹ̀ díẹ̀ wípé bóyá ó ní ìpèníjà ni, ṣùgbọ́n Ọlọ́run ti mú borí ìpèníjà ẹ̀. Ǹjẹ́ kí ni ó ṣẹlẹ̀ sí Ẹniọlá Àjàó tó gbé fíìmù tó mi gbogbo Nàìjíríà títí lọ́dún yìí jáde, ìyún Àjàkájù tó ń pè ní Beast of Two Worlds tó gbé jáde lọ́dún yìí? Ó ní bó ṣe máa lọ kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ tó kọ lédè òyìnbó pé "Been through a lot but thank God for his faithfulness", èyí tó túmọ̀ sí pé ojú òun ti rí nǹkan o, òun sì ti lanú ìṣòro ńlá kọjá, ṣùgbọ́n òun máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó dúró ti òun tí kò dalẹ̀ òun. Ọ̀rọ̀ yìí ni ọ̀pọ̀ yẹn máa gbàgbọ́ pé nǹkan ṣe Ẹniọlá, tí wọ́n sì ní pẹ̀lú ohun tó kọ ajẹ́ pé ojú ẹ̀ ti rí àwọn nǹkan kan láìpẹ́ yìí tó fi lògbòlògbò, tó sì jẹ́ pé lára àwọn gbajúmọ̀ òṣèré tíátà ẹ̀kẹgbẹ́ tí wọ́n kọ́kọ́ kọ ọ̀rọ̀ láti pẹ̀tù sí nínú àti láti sọ̀rọ̀ wúrí fún un, ó ní Mobímpé, èèyàn ìyàwó Abdullateef Adédìméjì, àti gbajúmọ̀ àgbà òṣèré tíátà ní tó fi ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ṣebùgbé, Alhaja Fausat Balógun, ẹni tó pè yẹn mọ̀ sí Madam Sajẹ. Àwọn ni wọ́n tètè kọ ọ̀rọ̀ láti pọ̀ gbàdúrà fún Ẹniọlá Àjàó pé nǹkan burúkú ò ní í ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ni wọ́n ń kọ ọ̀rọ̀ pé ṣé kò sí o, nítorí pé àwòrán tí Ẹniọlá Àjàó tún gbé síbẹ̀ bí àwòrán ẹni tí nǹkan ṣe tí inú òdùn ni, tí wọ́n sọ pé ṣé nǹkan kan ò sí, ṣé kò sí láburú o, kó fọkàn balẹ̀, tó sì ń fi àdúrà ràn lọ́wọ́. Kódà àrínú àwọn olólùfẹ́ tó ń kọ ọ̀rọ̀ sí abẹ́ ẹ̀rọ ayélujára Instagram tó kọ̀rọ̀ náà sí pé àwọn gba gbogbo àwọn gbajúmọ̀ òṣèré tíátà tó bá rí ọ̀rọ̀ náà tí wọ́n bá rí ìkà ní ìmọ̀ràn ìpè kan lọ wo Ẹniọlá Àjàó, pé kò dìgbà tí èèyàn bá gbọ́ nǹkan burú sí èèyàn kan tó máa sọ pé ah, ó sì yẹ káwọn tètè lọ rí o, pé ọ̀rọ̀ tán kan náà ká lọ bèrè ní tó ń ṣe é, ká sì ràn án lọ́wọ́ bó bá nílò ìrànlọ́wọ́.